Hey, this is so sad. Men has come. Ìròyìn tí ń tẹ̀ wá létí, tí ń tẹ̀ wá lọ́wọ́ òun ni pé, hey, ọkọ àbí boyfriend Rihanna, olórin àgbáyé ni, àti Rihanna, wọ́n ti pínyà báyìí o. Kí ló fà á? Wọ́n ní ASAP Rocky ń yan àlè àbí ń fẹ́ ọmọbìnrin kan tẹ́ ń wo fọ́nrán rẹ̀ yìí àbí tẹ́ ń wo fọ́tò rẹ̀ yìí, orúkọ rẹ̀ ń jẹ́ Amina Muaddi. Àwọn èèyàn wá ń béèrè pé ẹ dákun, kí a ní obìnrin yìí ní tí Rihanna ò ní? Ah, wọ́n ní men has come àbí scum ni yín ni. Ọlọ́run ó ṣàánú ni. Kò sí ní téèyàn lè ní. Wọ́n ní bọ́kùnrin ọba wò ta yóò wò ta. This is so sad, so sad. Rihanna and ASAP Rocky have supposedly split up, and apparently, from reliable source, Rihanna broke up with him after she caught him cheating with fancy footwear designer Amina Muaddi. Yeah, that girl or this lady you are seeing is a footwear designer, and of course, ASAP Rocky and Rihanna are actually expecting a child. So, what becomes of this child now? Ah, kọ́lọ́run ṣàánú wa. Ah, tinú wa sì ti ń dùn tá à ń bá wọn yọ̀ tá àti ẹ̀ ń ijó òní. Mò ń béèrè lọ́wọ́ ẹnìkan pé ẹ dákun, ìgbà wo ni Rihanna ò bímọ? Ṣérú ọkùnrin játijàti báyìí tí kinní rẹ̀ tí ò ń dúró bì kan òun ni ọ̀wà máa ṣe. Ẹ wo, ẹ wo, ẹja fi ẹnu ká dákẹ́. Ẹ Ọlọ́run ṣàánú wa. Yorùbá Report náà ni ẹ máa kàn sí wa lórí ẹ̀rọ ayélujára YouTube àti orí Facebook. Ibẹ̀ la wà, ibẹ̀ la jókòó sí, ibẹ̀ la fìdí pagbá sí.